Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá ọkùnrin kan sọ̀rọ̀ ní, married man kan, but wọ́n ti wà married for bí I think 15 to 20 years nsìn pẹ̀lú ìyàwó ẹ̀. Ó wá ń sọ fún mi pé àwọn ọmọ òun, pé màmá wọn ló máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà, pé wọ́n ń dúpẹ́ lọ́wọ́ òun, pé òun dẹ̀ ló máa ń ṣe mostly gbogbo nǹkan fún wọn. Mo ní it's okay, ó yẹ kí èèyàn lè tọ́jú àwọn family ẹ̀, but àwọn nǹkan kan wà tó yẹ kí àwọn ọkùnrin náà máa ṣe. Kì í ṣe owó nìkan, ájò nígbà míì ó ju owó lọ. Mo ní ìgbà táwọn ọmọ yẹn kéré, ìgbà wo ló bá wọn lọ sí parent teachers meeting rí? Ìjọ́ wo ló gbé wọn lọ fún bóyá basketball or whatever, soccer or whatever they play in the school? Ìjọ́ wo ló gbé wọn jáde rí, tó kàn gbé wọn jáde? Ìjọ́ wo ló bá wọn ṣe homework wọn rí? Ìjọ́ wo ló lọ gbé wọn ní school, tó kàn sọ pé, "Okay, ìyá yìí, ó má lọ gbá àwọn ọmọdé lónìí, má lọ bẹ́ẹ̀ gbé wọn"? Because àwọn ọmọdé ló ṣòro ṣẹ́jú, wọ́n máa ń rántí nǹkan. Mo ní àwọn ọkùnrin kò máa ṣe mistake pé táwọn bá ti kówó fóbìnrin, ó ti tán. Náà obìnrin náà kò yẹ kí wọ́n dákẹ́ o. Tọkọ yóò bá ń tọ́jú àwọn ọmọ ẹ o, ó yẹ kí wọ́n mọ̀ pé àwọn ẹ pé ọkọ yẹn ló ń tọ́jú àwọn ọmọ yẹn náà, olú ẹ̀ náà dẹ̀ ń tọ́jú wọn. But àwọn ọkùnrin wọn máa ń ṣe mistake yẹn pé ẹ ṣèbí mò ń tọ́jú ilé, ẹ I'm the breadwinner. Tó o bá tọ́jú àwọn ọmọ yẹn, kọ́ rí i pé physically pé ò ń tọ́jú àwọn, wọn ò ní rántí òyà wọn lọ́ máa mọ̀ o. Because ìjọ́ wo ló wẹ̀ fún wọn rí ní kékeré? Ìjọ́ wo ló change pajamas wọn rí àbí nightie wọn? Ìjọ́ wo ni o wà nínú ilé táwọn ọmọ ẹ wá jókòó sí ẹlẹ́gbẹ̀ẹ́, tí ì ṣe pé mo máa kanra mọ́ wọn, tó yẹ pójú ẹ máa le, tó yẹ pé àwọn èèyàn ò lè nílé jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́? Ìjọ́ wo ló kó àwọn ẹ lọ sí movie rí, pé, "Okay, ẹ yẹ ká lọ wo movie, or ẹ yẹ ká lọ dine out, or ẹ yẹ ká lọ sí park kó sáré kiri, kí wọn náà bá wọn ṣeré"? Because ẹlòmíì kò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ rí. Owó nìkan ló máa kó sílẹ̀, but àwọn ọmọ yẹn, lójú wọn, ìyá wọn ló ń ṣe everything. Ọlọ́mọ ayẹ̀ká gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ́. Ìyẹn ní láti ọkùnrin ní ọkùnrin Nàìjà lójú máa ń tì láti ṣiṣẹ́ ilé pẹ̀lú ìyàwó wọn gbà mí, kò sójú tì ń bẹ̀, because wọ́n pẹ́ àwọn ọmọ ọ̀yàn náà ní ọmọ obìnrin. You love the husband to help your daughters, but why tó fi lè help ìyàwó ẹ̀ pẹ̀lú iṣẹ́ ilé? Ìyàwó ẹ̀ wà ní kitchen, o ò lè jókòó tì, ó tiẹ̀ ṣe anything. Ẹlòmíì, sitting room yẹn ló máa wà or living room, a máa wo TV, a máa sọ̀rọ̀ politics, nǹkan tó kàn lọ́wọ́ tó lè gbowó oúnjẹ sórí table fún. A máa wo CNN, a máa wo basketball. Ibẹ̀ náà níyàwó ẹ̀ ti máa wá gbóúnjẹ fún bí tó jókòó sí yẹn. Kì í pé kó tẹ̀ lọ sí kitchen, kó jókòó tì í, kó bá sọ̀rọ̀, kó ní kí ló fẹ́ ṣe. A lot of time, obìnrin máa sọ pé kó má worry ni. Bó obìnrin, ó fẹ́ affection. Àwọn ọmọ èèyàn dé, wọ́n dẹ̀ ń wòyàn. Torí ẹ̀ ló máa ṣe rí nísì tó yẹ pé àwọn ọmọ wa, wọn ò fẹ́ fẹ́ Naija, bí wọ́n ti rí bí àwọn ọkọ wa bó ṣe ṣe pẹ̀lú wa. Wọn ò kì í render help kankan, wọ́n tún máa put it down ni. They will insult you. Not all of them o, but most of them. Mentality Naija yẹn ṣì wà lórí wọn. Ọkùnrin ò gbọdọ̀ dáná. Ọkùnrin láti mú oúnjẹ sè láyé tá a wà yìí, because tí ìyàwó ẹ̀ bá lọ bímọ lọ hospital kan àbí tí nǹkan kan ṣe ọ́ tó travel, ṣó máa starve ara ẹ̀ to death ni? Bọ́yẹ ká show physically pé à ń tọ́jú àwọn ọmọdé, kì í ṣe owó nìkan. Even marriage náà, kì í ṣe owó nìkan. You need to be affectionate to your wife too. O ní láti care fún, ní láti sọ̀rọ̀ dúdú fún, touching. Gbogbo obìnrin yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀ làwọn obìnrin máa ń kàkùn. Kì í ṣe pé ká wọṣọ red jáde, ká wọ blue wọlé, kẹ má tiẹ̀ notice pé, "Ah, ìyàwó mi, ṣe bí pink ló wọ̀ jáde, red ló wọ̀ jáde." Ọkùnrin mi ò notice. Owó, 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 owó ni. Owó is not everything. Owó dá, ó dá kíyàn ní owó pọ̀. Owó ò ń dín romance, owó ò ń dín sex. Wọ́n láti ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ náà. Tí wọ́n wá sọ pé torí kò ń fún lówó, kó má bàa sùn, ó ti lose ẹ̀. So àwọn ọkùnrin lélẹ̀, ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ.
Jẹ́ kó mọ̀ physically pé ẹ̀ ń tọ́jú wọn, kì í ṣe owó nìkan. Ẹ fara ro àwọn ọmọ yín, wọn kì í gbàgbé. Ìjọ́ kan mo lọ sọ́dọ̀ àwọn kan, òyìnbó ni wọ́n. Ẹ bá rí gbogbo àwọn ọmọ ìbọn ṣe dúró tì máa yẹ ìyàwó ẹ̀. Unfortunately, ìyàwó ẹ̀ ti kú, but the man was in his 80s. Àwọn ọmọ ẹ̀ kàn ń lọ round ẹ̀. Mo wá ń wò báyìí pé, ah, mo á béèrè kan nínú wọn. Mo ní pé gbogbo nǹkan tí mo rí pé mo like ẹ̀. Ó wá ní yeah, pé my dad deserves it. Ó ní is a very good dad. Ó ló tọ́jú àwọn, sọ àwọn láti tọ́jú ẹ̀. Ó ní because ó máa gbá àwọn lọ sí school, máa wẹ̀ fáwọn, ó máa ka bedtime stories fáwọn. Nígbà táwọn ti máa rí, ó máa pe àwọn, ó máa check on àwọn pé how is everything, how is everything with your wife, your husband, your children? Ó ló máa sneak, ó máa wá wà wọ́n lé. Ó nígbà míì àwọn màmá àwọn òkè wá pé bàbá àwọn táwọn ò lè fi ṣeré ṣe rí pé àwọn yẹn rántí. Even now, àwọn táwọn sọ yìí, they are in their 60s o, they are in their 60s, but wọ́n rántí nǹkan tí bàbá wọn ṣe fún wọn látọ̀ kéré. Àwọn ọmọdé ò ń gbàgbé nǹkan o. Ìgbà míì máa ń rán àwọn míì létí nǹkan tó ṣe fún mi kékeré, wọn á ní, "Ah, Yọmí, o ṣe rántí?" Yes, mo rántí. Mo lè má fi ṣe ìwà fún yín ò bọ̀, mo rántí. Ẹ yẹ ká tọ́jú àwọn ọmọ wa, ẹ yẹ ká bá wọn ṣeré nínú ilé. Ẹ má máa jẹ́ ká máa ṣojú kónkó kónkó. Lẹ́yìn tí ìyàwó wa bá ṣẹ̀ wá, má yẹ ká máa fi kanra mọ́ àwọn ọmọ wa. Ó pọ́n mọ́ àwọn Nàìjà ọkùnrin gbà míì. Ìyàwó yín ló máa ṣẹ̀yìn ọ̀rọ̀ ibi iṣẹ́ ní nǹkan kan ti bí yín nú. You brought it home and start acting like you are Sergeant Doe. No, àwọn èèyàn ń gbàgbé o. Ìmọ̀ràn ní fún gbogbo wa. Ọlọ́run jẹ́ ká gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ, nítorí ẹ̀ lẹ́ máa ṣe ara àwọn ọkùnrin míì sí. They are lonely, not alone. Ìgbà míì it's good to be alone, but loneliness kò dá, ó máa ń pààyàn. Ọlọ́run máa mú wa o, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.